Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, Kwankwaso àti Òbí fẹ́ẹ́ kúrò nínú ADC, èyí ní ẹgbẹ́ tuntun tí wọ́n fẹ́ẹ́ darapọ̀ mọ́. Gẹ́gẹ́ bí ọ̀nà kò ṣe fẹ́ẹ́ gba ibi tí àwọn olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour lásìkò ìbò 2023, Peter Obi àti Rabiu Musa Kwankwaso ti ẹgbẹ́ NNPP tẹ́lẹ̀ fojú sí nínú ẹgbẹ́ ADC tí gbogbo wọn kóra jọ sí. Ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress (NDC) ti ránṣẹ́ sí wọn wípé ààyè wà fún wọn lọ́dọ̀ tàwọn láti díje gẹ́gẹ́ bí ẹgbẹ́ alátakò tó rẹ́sẹ̀ walẹ̀ lásìkò ìbò 2027. Lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 26 oṣù kẹrin ọdún yìí ni ẹgbẹ́ yìí kéde wípé ọ̀sẹ̀ 2 péré ló kù nílẹ̀ fáwọn olóṣèlú méjèèjì yìí táwọn olólùfẹ́ wọn ń pè ní OK, ìyẹn Òbí àti Kwankwaso, láti tètè ṣàmúlò àǹfààní táwọn mú wá fún wọn láti máa bọ̀ wá di ààrẹ nínú ẹgbẹ́ àwọn. Gbogbo ohun tá a nílò lọ́wọ́ yìí nìyẹn, nǹkan tá a nílò nìyẹn, ọ̀sẹ̀ 2 péré ló kù kí àǹfààní yìí ó wá sópin, Nàìjíríà máa wá òkè. Ìkéde àwọn ẹgbẹ́ yìí wáyé gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ alátakò ṣe ń wá ibi tó dáa láti dúpọ̀ kí wọ́n lè gbàjọba lọ́wọ́ Tinubu. Láìpẹ́ yìí ni àwọn alátìlẹyìn àwọn méjèèjì yìí bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kan tí wọ́n ń pè ní OK Movement láti rí i dájú wípé ọwọ́ àwọn èèyàn wọn ní tíkẹ́ẹ̀tì tí wọ́n fi máa dupò ààrẹ yóò já mọ́. Àwọn alákòóso ẹgbẹ́ OK Movement yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfilọ́lẹ̀ ètò àti ọmọ ẹgbẹ́ lẹ́ka ìjọba àpapọ̀, ìpínlẹ̀ àti ẹlẹ́kùnjẹkùn wọn ní kò tún gbọ́dọ̀ pẹ́ mọ́. Gbogbo kùrùkẹrẹ àti kùkùkẹ̀kẹ̀ táwọn olólùfẹ́ Òbí àti Kwankwaso tó fẹ́ẹ́ ṣe igbákejì rẹ̀ yìí ń ṣe wáyé látàrí wàhálà abẹ́lé tó ń dààmú ẹgbẹ́ African Democratic Congress (ADC) tí wọ́n fẹ́ẹ́ lọ́ọ́ fi dupò. Ó sì ṣeé ṣe kí wàhálà yìí ṣe ìdíwọ́ fún ẹgbẹ́ náà láti lè kópa nínú ètò ìdìbò. Ìjà adarí inú ẹgbẹ́ náà tó ti wà níwájú ilé-ẹjọ́ tó ga jù lọ nílé wa báyìí kò tí ì yanjú. Èyí ló mú kí ẹgbẹ́ NDC tuntun yìí máa polówó fún wọn wípé ọ̀dọ̀ àwọn ni kí wọ́n máa bọ̀. Nígbà tí nǹkan yóò tilẹ̀ kúkú wàá bàjẹ́, ògbóǹjọ́ oṣù karùn-ún ọdún yìí ni àjọ tó ń ṣètò ìdìbò nílé wa, Independent National Electoral Commission (INEC), kéde wípé ìwé bí gbogbo ètò yóò ṣe lọ nípa ìdìbò yóò dópin lọ́jọ́ náà, kí gbogbo ẹgbẹ́ sì ti rí i wípé àwọn mú orúkọ àwọn ọmọ ẹgbẹ́ àwọn àtàwọn tí yóò ṣojú fún ẹgbẹ́ wọn wá kó tóó di ọjọ́ yìí. Àwọn ẹgbẹ́ alátakò bíi apá kan ẹgbẹ́ PDP àti NNPP ti pariwo wípé kí wọ́n sún ọjọ́ náà síwájú nítorí nǹkan rí bákan fáwọn pẹ̀lú ìjà abẹ́lé àti àtúntò abẹ́nú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú ẹgbẹ́ kóówá àwọn. Bó tilẹ̀ jẹ́ wípé olóṣèlú tó gbajúmọ̀ tó lẹ́nu tó sì lérò lẹ́yìn dáadáa ní Òbí àti Kwankwaso, síbẹ̀ wọn kò tí ì mọ inú ẹgbẹ́ tí wọ́n fẹ́ẹ́ lọ láti lè gbégbá ìbò. Bẹ́ẹ̀ ni àjọ INEC kò tí ì sọ̀rọ̀ lórí bóyá wọ́n máa sún ọjọ́ tí wọ́n fẹ́ẹ́ fún àwọn ẹgbẹ́ òṣèlú yìí ní gbèdéke síwájú sí i. Ó jọ wípé Peter Obi ti ń rí ràbàràbà ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ ADC tó darapọ̀ mọ́ pẹ̀lú ìjà ojoojúmọ́ tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Èyí ni ọkùnrin náà fi sọ ọ́ láìpẹ́ yìí wípé ó ṣeé ṣe kí òun kúrò nínú ẹgbẹ́ ADC o, kí òun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì bí èròǹgbà tí òun fi darapọ̀ mọ́ ẹgbẹ́ náà kò bá wá sí ìmúṣẹ. Gómìnà ìpínlẹ̀ Adamawa tẹ́lẹ̀ yìí ṣàlàyé pé kì í ṣe iye ẹgbẹ́ tí èèyàn darapọ̀ mọ́ ló ṣe pàtàkì bí kò ṣe láti mú ìpinnu rẹ̀ ṣẹ. Ní báyìí tí ọ̀rọ̀ ìjà abẹ́lé tó ń lọ nínú ẹgbẹ́ ADC kò sì tí ì forítì síbì kan pẹ̀lú bí wọ́n ṣe ń dúró de ìdájọ́ ilé-ẹjọ́ ti mú kí Òbí àti Kwankwaso tí ìrètí wà wípé wọ́n jọ máa díje fi iṣu síná tí wọ́n sì ń wá ọ̀bẹ kiri. Yàtọ̀ sí ìjà abẹ́lé tó ń lọ nínú ẹgbẹ́ ADC tó lè mú kí Òbí kúrò nínú ẹgbẹ́ náà, ìpinnu igbákejì ààrẹ ilé wa tẹ́lẹ̀, Alhaji Atiku Abubakar, láti tún díje dupò ààrẹ nínú ẹgbẹ́ ADC jẹ́ ọ̀kan nínú àwọn ìdí pàtàkì míì tó tún ṣeé ṣe kó mú kí Peter Obi ó fẹ́ẹ́ kúrò nínú ẹgbẹ́ ọ̀hún. Ohun tí àwọn tó mọ bó ṣe ń lọ nínú ẹgbẹ́ náà wá ń sọ ni wípé bí Àtìkù bá fìfẹ́ hàn láti díje lásìkò ìbò abẹ́lé wọn, òun ni yóò wọlé o, nítorí yàtọ̀ sí wípé ọkùnrin náà jẹ́ olóṣèlú ńlá nílẹ̀ Haúsá, gbogbo ohun tó ní ni yóò lò láti rí i wípé òun lòún jáwé olúborí, èyí tí kò sì ní fún Òbí àti Kwankwaso láǹfààní láti mú èròǹgbà wọn láti dupò ààrẹ àti igbákejì rẹ̀ wá sí ìmúṣẹ. Kò sẹ́ni tó tí ì lè sọ bóyá Peter Obi àti Kwankwaso yóò gba ọwọ́ ìfẹ́ tí ẹgbẹ́ NDC fẹ́ẹ́ nà sí wọn yìí. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.